Ọlọ́run fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, a lè dá dúró gẹ́gẹ́ bí a lè dá dúró. Gbogbo tí a fi dé ìdádúró láti lè dá dúró. Alépo gbogbo bẹ́ẹ̀ tí Lẹ́kì bẹ́ẹ̀ tí tó fi dẹ́pẹ́ bẹ́ẹ̀, epo ló àwọn ẹ̀sán ló ń fa. Ọlọ́run dẹ̀ fún wa ní ọpọlọ. Àwọn tí wọ́n dá iléèwé gíga Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sílẹ̀, University of Ife, èròǹgbà wọn ni pé kó máa fi èdè wa yìí tá à ń sọ yìí, kó fi máa kọ́ èdè ìṣirò, èdè iṣẹ́ chemistry, biology, physics. Nígbà táwọn ológun dé, wọ́n gbà kúrò lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ọpọlọ Yorùbá fi máa ń jà o, kò kí ń ṣe jàgídíjàgan. Ọpọlọ la máa ń lò. Àìjíjà tá à ní win àṣírí.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ọlọ́run kẹ́ ilẹ̀ Yorùbá púpọ̀. Àdèmọ yàrá wa, Ọlọ́run jẹ́ ká mọ yàrá wa. Ìjà ọpọlọ lọmọ Yorùbá máa ń jà, àjíjẹ pọ̀ ká lùsì rí. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ọgbọ́n ju agbára lọ. Wọ́n dẹ̀ ní alágbára máa mèrò bàbá ọ̀lẹ ni. Ẹ̀yin nìkan ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá nìkan, àwa nìkan la ní land border. North náà ní land border. Àwa nìkan la tó wá ní access to the sea. South South wọ́n ní access to the sea, wọ́n ní land border. Land border kékeré báyìí ló wà láti Akwa Ibom, ẹ máa dé gbogbo ìlú báyìí bíi tó tó báyìí tẹ́ fi máa dé Cameroon. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní Southern Cameroon tẹ́lẹ̀ ni, I mean Southern Cameroon tó jára Nàìjíríà tẹ́lẹ̀, kó o pé plebiscite ṣe tí tán lọ. Bọ́tà wá láti Èkó bí, láti Fernando Po, I mean láti Èkó bẹ́ẹ̀ dé Fernando Po, ẹ wo nautical miles tó jẹ́ ti ilẹ̀ Yorùbá gbogbo wa. Ẹ wò láti Iléṣà Bàrùbá tó fi dé Badagry, land borders láti Iléṣà Bàrùbá tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀. Omi ni yóò mọ̀ bí tí igbó pẹ̀ wà, ẹlòmíràn mọ̀ bí tí Kìṣí wà, ẹlòmíràn mọ̀ bí tí Ìgbòho wà. Wọ́n máa sì sọ pé igbó pẹ̀, ẹlòmíràn mọ̀ bí tí Gbẹ̀tì wà. Ẹlẹ́gbẹ́ra ń bí yìí láti Èkó tá a ti ń sọ̀rọ̀ yìí, ẹ sì wákàtí 6, 7, 8, ẹ sì wà lẹ́yìn Yorùbá tẹ̀sí ń láti bí tó fi dé Jẹ́bà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀, ẹgbẹ́ ìmọ̀ bí tí Ṣàárẹ̀ wà, Kwara State. Wọ́n ṣàṣọ pé ó mọ ibi tí Igbótakó wà lóńdó State lórí omi. Ẹlòmíràn mọ̀ ibi tí Òkìtúpá wà, ẹlòmíràn mọ̀ ibi tó ń pè láyétòrò tí Atlantic Ocean ti fẹ́ submerge ẹ̀ báyìí lóńdó State. Ẹlòmíràn mọ̀ ibi tó wà, ilẹ̀ Yorùbá ló wà o. Ẹ wá wò ó láti Àsàbà nílẹ̀ Ìgbò tó fi dé Enugu, a distance of 79 kilometres ni, kò tí tó local government kan lọ́yọ̀ State. Ẹ̀yin ẹ lo ọwọ́ kíní aago wọ́ yín, ẹ̀yin ẹ Google kẹ́ ẹ wo landmass ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State nìkan, Ọ̀yọ́ State nìkan mo wí o, mo tún rí pé Ọ̀yọ́ State nìkan ní equivalent gbogbo ilẹ̀ Ìgbò márààrún. Láti Àsàbà dé Ọ̀ká, less than 40 kilometres. Láti Ọ̀ká dé Enugu, less than 60 kilometres. Ẹ̀yin náà wò, state capitals mẹ́ta ló wà láàrin wọn. Gbogbo yẹn kò tí ì tó Ìdó local government ní Ọ̀yọ́ State. Wo bẹ̀ yẹn, ẹni land mass, ẹni access to the sea, ẹni water, ẹni coastal towns. Ẹ̀yẹn lọ sí Ẹ̀pẹ́ ń bí, láti bí, láti Lẹ́kí dé Ẹ̀pẹ́, ẹ wo mangrove terrain Niger Delta ló wà lẹ́pẹ́, terrain Niger Delta ló wà ní Lẹ́kí tẹ́ fi máa dé Badagry. Ṣùgbọ́n ẹ mọ̀, àmọ̀ yìí pé àwọn tó ń jowú wá pọ̀ torí nǹkan yẹn. Àwọn ọmọ ìyá wa ní ilẹ̀ Haúsá, àwọn náà ní access to land borders, but wọn ní access to the sea. Kódà kò sí lagoon. Ó ṣe yé nìyẹn.
Àwọn ọmọ ìyá wa ńlẹ̀ Yíbò, àwọn ò tiẹ̀ wá ní kankan. Wọn ní access to the sea, wọn ní land border. Kò sí country tó bá pààlà, kò sí access to the sea. Wọ́n tún wá wà surrounded by hostile neighbors. They are bordered to the east by the Efiks, àwọn Efik àtàwọn Ugep nkankan, to the west by Urhobo àtẹ̀dó, to the north by Idomo and Tiv. Southeast, ilẹ̀ Igbo márààrún, they are landlocked. Wọ́n tún kọ́ wọ́n wà landlocked, wọ́n tún wà surrounded by hostile neighbors. Àwọn adábàágbé tí wọ́n fẹ́ wọn rárá, tí wọ́n fẹ́ rí wọn rárá. Kò rí bẹ́ẹ̀ fáwa. Àwọn ọmọ ìyá wa tó wà ní Edo, Delta, àwọn ọmọ ìyá wa ni àwa hostile síra wa. Kódà àwọn Ṣẹ̀kírì, àwọn ọmọ ìyá wa ni wọ́n. Wọ́n àwọn Edo, àwọn cousins wọn ni wọ́n. Edo State tẹ́ ń wò yẹn, Edo North is more than 70% Yorùbá. Ní Auchi, Lingua franca Yorùbá ni ní Auchi. Àwọn ṣe àwọn àbẹ̀yẹ ló bíi Gara. So ẹ kẹtara, Ọlọ́run fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, a lè dá dúró gẹ́gẹ́ bí a lè dá dúró. Gbogbo tí a fi lè dá dúró láti lè dá dúró. Alépo gbogbo bẹ́ẹ̀ tí Lẹ́kì, bẹ́ẹ̀ tí tó fi dẹ́pẹ́ bẹ́ẹ̀, epo ló àwọn ẹ̀sán yóò fà. Ọlọ́run dẹ̀ fún wa ní ọpọlọ. Ẹ̀yẹ wo Lẹ́kì axis tó fi dẹ́pẹ́, àwọn èèyàn wa, Jákàndé ló kọ́kọ́ constructor náà dẹ́pẹ́ láti Èkó. Federal kọ wọ́n sì wá fojú sí sí ni. Tẹ́lá wò bí tí Ọlọ́run fún wa ní ọpọlọ dé. Ẹ wo nǹkan tí ọmọ ìyá wa, Governor Rájí Fáṣọlá ṣe, kọ́ ló bá fún lẹ́mìí gígùn. Rájí Fáṣọlá ló construct bridge yẹn tó link Ìkòyí mọ́ Admiralty. Ibi tí wọ́n pè ní Admiralty lẹ́ni Lẹ́kì phase one gangan, Rájí Sàtàkì ni former Maroko ló sọ di ibi tó gbé wa fẹ́ tó fẹ́ gbé tán fẹ́ kú sí yẹn. Tí wàhálà bá tó wá, tí wàhálà bá bá wọn láwọn apá bòmíì ní Nàìjíríà, wọ́n sábọ̀ lẹ́kọ̀ọ́ nù. Ọ̀dọ̀ wa bí nìkan ni àlàáfíà díẹ̀ wà. Gbogbo agbègbè ikú wọn lálàáfíà. Gẹ́gẹ́ bí amòfin, mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pa ká bá àwọn ra lẹ̀, ká bá àwọn ṣe ń bí. Àádẹ́ ń pariwo fáwọn èèyàn pé ẹ má talẹ̀ mọ́, ẹ máa lease ẹ̀ ní kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́ pé kọ́ máa lease ẹ̀, kọ́ máa talẹ̀ mọ́. Ọ̀dọ́ gbogbo ilẹ̀ ní ìsanwó governor gan ló wà káàkiri gbogbo gọ́ọ̀fù under Land Use Act, ọwọ́ governor ló wà. Ṣùgbọ́n àwọn ilẹ̀ tó tún wà lọ́wọ́ àwọn èèyàn wa, àní tó bá tiẹ̀ fẹ́ ẹ lease, ẹ má tà mọ́. Nílẹ̀ Yorùbá àmì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, kí n tàn àwa, mo sọ̀rọ̀ láti sọ eléyìí kì í pé mi sọ́tò pé mo jẹ́ Yorùbá. Àwa la ní fair sense of justice jù. Ara máa mọ̀ pé kíní yóò tọ́ a má jẹ́ kí n tó bá jẹ́ ọmọ ìyá rẹ̀ tó bá ń ṣe tí ò dá, ó sọ fún un. Àgbà ní kíní yẹn wọ́n sọ pé àbí tí mo wà yìí, kí n jẹ́ general manager ń bí kí ẹ pé ẹni tí ó sì igbákejì mi Yorùbá náà, igbákẹta Yorùbá jẹ́ igbákẹta. Àwa ò kì í ṣerú ẹ̀ á pọ̀n. Wọ́n àwọn ẹ̀yà kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó pé bámbámú yóò ní hàn pé bí ń bọ́ mẹ́nì kankan. Láyé Jonathan, láti number 1 to 18, àrí kankan mú láti number 1 to 18, kó dẹ̀ ṣiṣẹ́ bẹ̀rẹ̀. Bàbá wa SL Akíntọ́lá ti ń sọ pé òun tẹ̀ bá sọ wọ́n pẹ̀ nìkan ní ìkíní, ìkejì àní, ó tó bá sọ ìkíní gan ní ìkejì àní ìkẹta gan ní. Wọ́n demonstrate fún wa láyé Jonathan. Lára àwọn tó kọ that pamphlet tá à ń pín káàkiri Ìbàdàn gbà yẹn, how Jonathan marginalized Yorùbá, àwọn mẹ́ta la kọ́. So ṣe rí kíní yìí, àwa nìkan a máa tó pé kíní yóò máa dáa o, wọn gbọ́dọ̀ bá mi bí kíní yìí o. Ọmọlúwàbí ni wá. Mi sọ́tọ̀ pé mo jẹ́ Yorùbá, ọmọlúwàbí ni wá. That first sense of justice ó máa ń hàn tó wà ní. Ẹ ṣe àwọn bàbá yóò sọ fún yín ní gbogbo ohun tó wà nílé ló lè bàjẹ́ o, bọ̀ má borúkọ ìjẹ́ o. Alórúkọ alóríkì yẹn wà bẹ́ẹ̀. So a lè dá dúró, ṣùgbọ́n kì í ṣe bá a ṣe ṣe mọ́ tẹ́lẹ̀ yẹn, torí our new found freedom, the Ekiti man ready láti lose his new found freedom o.
Tó tí ò bá sí justice, kò lè sí peace. Problem tí mo ní pẹ̀lú àwọn pastors àti àwọn imam wa nìyẹn. Wọ́n bá dé church níjọ́ Sunday, ẹ jẹ́ gbàdúrà fàlàáfíà orílẹ̀-èdè wa. Wọ́n bá dé mọ́sálásí, ẹ jẹ́ gbàdúrà fàlàáfíà. Wọ́n ní sọ̀rọ̀ pípa ìdájọ́ òdodo. Ẹ̀yẹn ìwé bá lọ church, ẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ fi pò ń bẹ̀. Bóyá pastor yẹn sọ pé ẹ jẹ́ gbàdúrà fún ìdájọ́ òdodo, bóyá mi máàmù yẹn sọ pé ẹ jẹ́ gbàdúrà fún rárá, wọ́n gbẹ ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè wa, wọ́n sì lè lálàáfíà. Èèyàn bá ṣe 1 million astagfirullah, kó ṣe 1 million hallelujah, tí ò bá sí ìdájọ́ òdodo, tí ò bá sí justice, kò lè lálàáfíà. Tí ọ̀rọ̀ Ọlọ́run gan ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. The Holy Bible, the Book of Amos, ó ní, "Let justice roll down like water so that there be peace in the land." A whole chapter in the Quran tó ń pè ní Suratu Mọ̀nàfíkù, wọ́n sọ pé kò sóní mọ̀nàfíkì kankan tó ń dáríjì. Ìyà tí Ọlọ́run fílẹ̀ fún ní mọ̀nàfíkì ó ju ti ẹlẹ́bọ lọ. Gbogbo ẹni tí ìbá dẹ̀ ti ṣe justice, onímọ̀nàfíkì. Ọlọ́run wa ní bó ti wá wù kó ṣe tó, kò ní sí ìdáríjì fún. Ẹ bá jẹ́ mùsùlùmí, ẹ lọ kà. It's a whole chapter in the Quran. Nígbà tí ẹ wá wà ní yunifásitì, àmọ́ nǹkan tá enjoy, àwọn tó wà bẹ́ẹ̀ ṣáájú wa, àmọ́ nǹkan tó enjoy. Nígbà tí wọ́n cancel orí tiwa náà ti cancel bursary àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa tó kún, wọ́n enjoy scholarship, tó enjoy gbogbo ẹ̀. Àwọn kan náà wá di perm sec tó wá ń cancel bursary. 1982, nígbà tó cancel bursary, ọ̀pọ̀lọpọ̀ wa láàlè jẹ́ láàlè mu bẹ́ẹ̀. Ayé ìgbà yẹn náà, ẹgbà à ń gbọ́ 101, 1982. Kó tó dìgbà yẹn, wọ́n máa ń fún wa lówó tá sọ́rọ̀ ₦500, owó ńlá nígbà yẹn. Kódà á lọ lóyìnbó nú ẹ̀, ₦300 return ticket, ₦300 and all expenses paid for 2 weeks. Nígbà yẹn, ẹ kàn sanwó yín sí Student Union Building lọ́dọ̀ àwọn mo fi organize holiday. Nínú ₦200 tó bá kù, nínú ₦200 lèmi tó ra tẹlifíṣàn ₦90, black and white, kò tí ì sáwọn ní colour ẹ̀gbọ́n yẹn. So ẹ̀yin gbà yẹn, àwọn sọ pé àwọn tó cancel kìíní yìí, gbogbo tí wọ́n enjoy, wọn ìyá enjoy ẹ̀. Wọ́n wá já bridge, àwọn tí wọ́n ti kọjá tán, wọ́n wá já bridge yẹn, wọ́n ní ká máa kọ pé àìkú wọn tó pé ká máa kọjá nìkan o. Wọ́n ṣẹ̀ wá lọ gún ejò, àkekèé, crocodiles, sharks, wọ́n á kó sí, wọ́n á ní ká máa swim kọjá, wọ́n á wẹ̀ kọjá mi. In the process, many of us were getting drowned and devoured. Only very few of us la lè kọjá. Ìgbà díẹ̀ nù wa nísìnyí báyìí, àwọn relation generation tiwa, àwa tiẹ̀ tún wá, àtún wá hard grenade mọ́ sínú kí ni fáwọn tó ń bọ̀ lẹ́yìn wa náà kan, àdó olóró tí wọ́n bú gbàmù mọ́. Ẹ wá lẹ láwọn jàǹdùkú, ẹ ṣe ní jàǹdùkú, ẹ ronú bíi tẹ́kùn wọn sí náà. Bó ṣe táwọn bàbá wa Awólọ́wọ̀, Akíntọ́lá tó ń ṣe gbogbo ẹ̀ ládùú, àwọn ológun ló dẹ̀dá gbọ́ ẹ̀rú. Tó bá yẹ káwólọ́wọ̀ máa bá lọ bẹ́ẹ̀ yẹn, a máa wà on the same level tábà ti surpass àwọn Singapore, South Korea nǹkan yẹn lọ. Àwọn ọmọ wa kan gba àwọn ará wọn gbàgbé ẹrù wọn tó wọn sínú hòtẹ́ẹ̀lì wọn. Wọ́n ṣe lọ sí China, yẹn pé China súnmọ́ Seoul ní South Korea. Wọ́n bá nǹkan wọn bẹ̀. Ẹ̀ ń gbọ́, porter tó bá mi gbé ẹrù mi wọnú lift tó gbé lọ sí 13th floor pátá àti ibi tí mo lodge sí, mo tọ́ bá mo fún un ní owó, ó ní, "What for?" Nílẹ̀ ní ẹ̀ Nàìjíríà, wọ́n máa yóò dúró, yóò máa dúró dè nǹkan fún un ní. Ó fẹ́ mọ reason mo fún láàfin fún un ní owó pé kí n tip ẹ̀ pé ó ṣe. Ó ní, "What for?" Níbí yìí àti airport, wọ́n ti máa bẹ̀rẹ̀ lọ́wọ́ yín bá tí wọ́n ti máa gbé àkílẹ̀ bá ń bọ̀ nǹkan kan, wọ́n fi nǹkan sínú. So àwọn tá a kó síbẹ̀ gan, a fún wọn ní n tá à ń pè, tá à ń fún wọn ní tá à ń pè ní take home, kò take wọn home, tá à ń pè salaries. Nígbà tí ẹ bá ń san ₦40,000 torí Ọlọ́run ọba fún house officer, ẹ wá ní kó má sì yẹ abẹ́rẹ́ fún yín, ẹ lè yà ń jẹ gbowó àti tó kí ẹ má tọrọ ẹ jẹ ẹlẹ́sìn owó ayé o.
Ariwo ni ó pọ̀, ẹlẹ́dẹ̀ẹ́ ó yọyọ̀ bí tẹ́yìn sọ pé táwọn kan ti line up. Àwọn èèyàn rí pé àwọn èèyàn ṣiṣẹ́ mọ́ ni, àwọn èèyàn níṣẹ́ mọ́, wọ́n ṣe politics díṣẹ́. Government patronage ó ti di major industry táwọn èèyàn ń jẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti tó tán ní ṣòṣèlú. Ẹ lọ wo Azad, ẹ lọ àwọn tó represent wa ní Western Region House of Assembly, ẹ lọ wo wọn. Wọn tí ò níṣẹ́ tó ń ṣe jẹ́nu wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ senators lẹ́ẹ̀lẹ́ pé nǹkan báyìí ló ń tó ṣe iṣẹ́ ìlú báyìí. Ẹ lè tí bá trace background ẹ pé nǹkan báyìí ló ṣe tó fi wàá pé ó ti ṣe 419 rí, wọ́n ti mú fún ó ti gbé drug rí, ó ṣe àwọn tó máa bá nìyẹn ọ̀pọ̀lọpọ̀ wọn. Bẹ́ẹ̀ ni lára àwọn governors náà àti ẹ̀ tó pé wọ́n ṣe 419 tó pé èkejì rẹ̀ wọ́n jẹ́lẹ̀ tó pé wọ́n ló kú sí, ó sì ṣe governor wa lọ́nsìn. Kí à ń jà fún ẹ̀tọ́ ìlú ẹ̀ kò lu òfin. Kí à ń sọ pé kí à ń agitate for freedom ti ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ọ́. Ọ̀pọ̀ wọn tó jẹ́ rebel lánàá náà di president lénìí o. Ṣùgbọ́n àrùn tó ṣe Sunday Igboho làrùn tó ṣe gbogbo Yorùbá ni. You talk too much. A ti máa sọ̀rọ̀ jù. Nǹkan tó yẹ táwọn ará wa nílẹ̀ Haúsá tí wọ́n ṣe lọ́dún 10 sí, ó ti wà tó wọn ní gbé jáde. But àwa tá a bá jọ ṣèpàdé báyìí nísìn, ẹnìkan ní wa ló lè kẹ̀sí ní yóò wà nínú ọpọlọ Yorùbá fi máa ń jà o. Kò kí ń ṣe jàgídíjàgan, ọpọlọ la máa ń lò. Àìjíjà tá à ní win àṣírí. Ìran Ìbíkúnlé lèmi ti wà. Ẹ̀rọ mọ̀tàn lẹ Yorùbá. Àwọn bàbá tiwa náà jìjà wọn tó láwọn Fúlàní pa ní 1804 ní odò ogun Jálumi after Òṣogbo. Tí Ìbàdàn bá jagun yẹn gbà, gbogbo àwọn tó ń gbọ́dọ̀ ọlọ́ba ńlẹ̀ Yorùbá ní lábàdàn náà bá máa wé náà, ẹ̀mí àná bá máa jẹ́ bí ti lọ́rin. Ẹ̀jẹ̀ sì wà ń bẹ̀. Àwọn kankan wà tí àwa ò ní compromise. There should be a level to which a human being should not descend no matter what. Ẹ kàn tó ń lọ lọ́wọ́ ń sìn. Ẹ rí i pé Governor Akérédolú, ẹ kọ́ ló wú abiyamọ lórí àbí governor tó yẹ pé torúkú níṣẹ́ tó ṣe jẹ lọ. Ẹ wọ́n tó sọ. Ẹ tó wá pariwo, ó ní wọ́n tún bí tí wọ́n padà sí. Wọ́n pé àwọn tó fẹ́ lọ Àbújá náà mọ̀ tó wà òun tóun òun padà lọ chambers òun nìyẹn. Wọ́n kò bá ṣe sán èèyàn kálérí ni. Bí ìdáwó bá ṣe á máa gbé lálà. Bóòrùn bá ṣe wò a sì máa wò sùpá. So àwọn ọmọ ìyá wa tó ń pariwo pé afẹ́rẹ́ kínní tó dáa ni kò sẹ́sẹ̀ ń bẹ̀ wọ́n láti lò pẹ̀lú ọpọlọ ìwọ̀nba dẹ̀ ní kó máa tó àṣírí ara wọn síta mọ́. They talk too much. Ṣé àwọn ológun ò bá gba ìjọba tó bá fi wálẹ̀ bá a ṣe ń bá lọ ní wọ̀ oòrùn lẹ́lẹ́kùnjẹkùn gbà náà á ti wà ní the same level pẹ̀lú Singapore, Malaysia, South Korea. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ pé nígbà tá a lọ sí South Korea ní ọdún 2019 tí president wọn wá address wa, àwa delegates gbogbo àgbáyé, ó wá sọ history ara wọn. Nàìjíríà wà lára àwọn tó ń fún wọn lówó, tó ń fún wọn láṣọ, aṣọ tí wọ́n wọ̀. Dárúkọ Nàìjíríà lára àwọn orílẹ̀-èdè náà lágbàáyé tí wọ́n ran àwọn lọ́wọ́, including aṣọ, tó débi pé gbogbo àwọn obìnrin wọn láti dá yẹrí etí wọn jọ àti góòlù wọn láti lọ fura oúnjẹ tí wọ́n jẹ torílẹ̀-èdè yẹn lọ tà á. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, ẹ lè pé South Korea pé wọ́n wà ní third world country. Wọ́n ti lọ jìnnà jìnnà jìnnà. Àlẹ́sájú wọn gbòmìnira, kódà tún fún wọn ní ẹ̀bùn. Ṣùgbọ́n amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wo ẹ̀wòlẹ̀. Ẹni tó fà á tí obìnrin fi ń kọ wá tínú wo fi dùn ní ipa tí àwọn ológun kó.
Wọ́n lé àwọn olóṣèlú kúrò ní ìjọba tó pé bóyá bàbá Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn, tó bá ṣe ń bá lọ ni àníwá àrùn tàwa, pàápàá ìwọ̀ oòrùn. Láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwa wò tí a fi máa dunnú ni pé àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ah, olóòtú, alóore ọ̀fẹ́ láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àgbà. Mo ti lọ sí gbogbo orílẹ̀-èdè, gbogbo continent of the world tí a lè sọ pé ọmọ ènìyàn ń gbé. Mo ti débẹ̀, kò síbi tẹ́ẹ̀ tí ní bá ọmọ Yorùbá. Wọ́n ṣe statistics kan láìpẹ́ yìí, mo fẹ́ sọ ní Yorùbá ìṣirò, wípé tẹ́ ẹ bá rí oníṣẹ́ ìṣègùn òyìnbó, doctors mẹ́jọ tó bá jẹ́ aláwọ̀ dúdú ní ìlú Houston ní Texas, márùn-ún ọmọ Yorùbá ni wọ́n. Ohun tó fún wa ní ìrírí yẹn ni pé bàbá Awólọ́wọ̀ bó ṣe gbé ọ̀rọ̀ wa tá a mọ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ ní kókó. Mo ti kọ́ sórí àwọn articles àtàwọn several platforms ní nǹkan bíi 2016 or 2017 kan ni ó rẹ̀ mí dẹ̀, mo wá lọ sí òkè òkun fún ìtọ́jú. Wọ́n wà ní ìlú South Africa bí wọ́n ń pè ní Cape Town. Ilé ìwòsàn tí wọ́n ti tọ́jú mi, nígbà tí mo débẹ̀, mo fẹ́ rí akọ́ṣẹ́mọṣẹ́ tó ń pè ní specialist. Mo wá jókòó níbi reception wọn, wọ́n à ń wo notice board wọn, àkọlé tán kọ síbẹ̀. Lára àwọn consultant tó wà níbẹ̀, 41 tán kọ sórí kíní yẹn, pátákó, 17 ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n, 17. Nínú 17 yẹn, ọmọ Yorùbá ní 16, 16 out of the 17. Ẹnì 17 wọn kan tí ò kí ń ṣe ọmọ Yorùbá, tí ò jẹ́ orúkọ Yorùbá lórí kíní yẹn, Ọ̀ságè ló ń jẹ́, tó ń pè ní Ẹdó and cousins wa ń bì. So ẹ wo orú yẹn tó fún wa lórí ọ̀fẹ́ yẹn ní ìgbésẹ̀ táwọn aṣíwájú wa ń gbà yẹn tó ti gbé, tẹ́ pé a ti ní head start ṣáájú àwọn ẹ̀yà yòókù ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí bá tún wò ó, nígbà bí ọdún 4 sẹ́yìn àbísọ la rí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ ọmọ Yorùbá, ọmọọba Ìdóàní, tó ṣe nǹkan tí ẹ pé kò sẹ́ni tó ṣe irú ẹ̀rí lágbàáyé. Ó ṣe iṣẹ́ abẹ fún aláboyún, ó gbé oyún inú ẹ̀ jáde, ó ṣe abẹ fún ọmọ yẹn, ó tún dá padà, ó sì sínú àwọn aboyún, ó tún rán padà, ó tún dìlé ọmọ yẹn dẹ̀ yè, ìyá náà yè. Tó di pé bí Trump ṣe ya wèrè tó, ó máa fún ní award, red carpet treatment tí gbogbo àgbáyé tó ń ká pàtẹ́wọ́. Ó jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹ̀ṣẹ̀ nǹkan kan lórí ẹ̀ àpẹni eléyìí pé ká tiẹ̀ fún ní ordinary handshake kábọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn kan ìwúrí nìyẹn tó yẹ ká kí ni wọ́n máa dùn gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí Yorùbá. Irú ìbílẹ̀ tèmi ti wá nípínlẹ̀ Ọ̀yọ́, Bọ̀gú local government ní Niger, Kwara ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ló separate Ọ̀yọ́ from Kebbi State. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ State from Kebbi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n á jókòó sí Ìbàdàn, wọ́n á jókòó sí Èkó, wọ́n kàn máa pontificate. Wọ́n á jókòó sí Ìbàdàn àti Èkó, wọ́n rò pé bóyá ilẹ̀ Yorùbá, Èkó àti Ìbàdàn ló pín sí. Tẹ́ bá dé Ìbàdàn, ìrìn ẹsẹ̀ yín ṣe bẹ̀rẹ̀ ni, ẹ ti rìnrìn 6-7 hours, wákàtí mẹ́fà, ẹ ṣì wà nílẹ̀ Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ ibi tó ń pè ní Iléṣà Ìbàrùbá náà. Láìpẹ́ yìí, wọ́n ní ẹlẹ́sìn, olórí ẹlẹ́sìn kan tó ń pè ní Gumi, wọ́n ló wá sí Iléṣà. Àwọn Iléṣà Ìbàrùbá ló lọ o. Ẹ̀rọ bá rò pé Iléṣà tọ̀ṣun ni. Iléṣà Ìbàrùbá, ibẹ̀ ní àlà. Ẹ bá ti débẹ̀ yẹn, ẹ ti kúrò lọ́yọ̀ State, ẹ fẹ́ wá dá Republic of Benin tàbí kẹ́ wọ Kwara tàbí kẹ́ wọ Niger State ni. So àjọṣepọ̀ ti wà pẹ̀lú wa tipẹ́tipẹ́tipẹ́. Ẹ bá dé Kìṣí, àwọn Bàrùbá ló wà ló pọ̀ níbẹ̀. So gbogbo àwọn ìran Òṣòdì nǹkan kan wọn yẹn, Tápà ni wọ́n nà láti pẹ́ wọ́n wà lẹ́kọ̀ọ́.
The present day Niger State. So kípa tí ọ̀sẹ̀ pò sí káwọn òyìnbó yẹn tó dé, ó ti wà láàrin wa. Àwa àtàwọn èèyàn wa ní ilẹ̀ Yíbò nǹkan lájọṣepọ̀ pọ̀ pẹ̀lú Òkè Ọya àti lájọṣepọ̀ tó pọ̀ pẹ̀lú ìwọ̀nba ọgbọ́n tí Ọlọ́run fún mi àti oore ọ̀fẹ́ tí mo ní láti jẹ́ onímọ̀ nípa òṣèlú, political science àti international relations, pẹ̀lú iṣẹ́ mi gẹ́gẹ́ bí amòfin tó jẹ́ pé gbogbo ẹ̀yà tó wà ní orílẹ̀-èdè mo ti bá ṣiṣẹ́, mo dẹ̀ ti lọ káàkiri, kò sí state náà tí mi ò tí ì dé ní Nàìjíríà tí mi ò tí ì ṣiṣẹ́, kò sí state ọ̀hún. Ó jẹ́ kí n rí i pé one, àwa Yorùbá alájọṣepọ̀ tó pọ̀ pẹ̀lú àwọn èèyàn wa nílẹ̀ Haúsá, a ní pẹ̀lú ilẹ̀ Yíbò rárá, kó tó di pé kìíní bọ̀ a ní. Recent development bíi 1940 nǹkan kan ni, but ilẹ̀ Haúsá ti date back to 19th century. And mo rí i pé àwọn ológun náà bà nǹkan jẹ́. Tó bá bà nǹkan jẹ́, kò ní sí pé àwọn ọ̀sẹ̀ wọ́n fẹ́ lọ. N tó yẹ kán ṣe tó wà nílẹ̀ tẹ́lẹ̀ táwọn bàbá wa ń ṣe, àwọn bàbá Awólọ́wọ̀, Àsíkù àti Sàdáúná náà bá fọwọ́ sí i pé lóòótọ́ o, afẹ́jọ́ ní àjọṣepọ̀, ṣùgbọ́n ó ní ààlà. Yorùbá ní kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ ní ààlà. Bọ̀dọ̀ àwọn ológun dé, wọn fàlà sí mọ́. Ẹjọ́ dábàá mú mi, a gbọ́dọ̀ dé Àbújá. Dábàá jẹun, a gbọ́dọ̀ dé federal capital. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kálukú máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn ológun bá ń lẹ̀ ni pé àwọn ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n ní aṣojú wọn nílé òkèèrè, wọ́n yẹ embassy tara wọn. Àwọn ẹ̀yà kọ̀ọ̀kan náà representative wọn nílé òkèèrè. Àwọn ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n ṣe tiwọn, torí a lè mọ wúwo, a lè sùn síbì kan ká kọrí síbì kan náà bí abẹ́ni lórí bá dé ńkọ́. So ìyẹn ló sọ pé nígbà tí a wà ní primary school, primary six ni ẹ̀kọ́ ti wá dé kó tó gbé owó tẹ̀síwájú. Nílẹ̀ Haúsá, primary seven ni. Nígbà tiwa, àwa ní ìgbésẹ̀ tá à ń pè ní HSC, àká lọ sí advanced level. Àwọn nìkan tá à ń pè ní IJMB. Wọ́n wá papọ̀ bákan náà. Àwọn tí wọ́n dá iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sílẹ̀, University of Ife, èròǹgbà wọn ni pé kó máa fi èdè wa yìí tá à ń sọ yìí, kó fi máa kọ́ èdè ìṣirò, èdè iṣẹ́ chemistry, biology, physics. Nígbà táwọn ológun dé, wọ́n gbà kúrò lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Nǹkan tó ń ṣe tí ò dá nìyẹn o fún wa. Wọ́n ṣe ẹ̀yin náà wò ó, kálá bá ń fi èdè Yorùbá, èdè abínibí wa kọ́ ìṣirò tá a fi ń kọ́ ẹ, á ti lọ bí àwọn China nǹkan kan yẹn, á ti lọ jìnnà. Ẹ̀yà àwọn tá à ń lò nísìn tó wá ń ṣe rédíò fún wa, tó ń ṣe àwọn ṣàǹgbóyìnbó ni, èdè wọn ni wọ́n ń sọ. Àwọn tá máa ń lọ fún international conferences káàkiri, kò sí èdè kálukú orílẹ̀ kọ̀ọ̀kan ló ń sọ. Bó ṣe gbóyìnbó jù yín lọ, kò ní sọ òyìnbó yẹn sí i. Nígbà tá a lọ sí Spain, nígbà tí olórí orílẹ̀ rẹ̀ tó bá a sọ̀rọ̀ tán lédè rẹ̀ tẹ́pọ̀lọpọ̀ tá a gbọ́, ó tiẹ̀ wá kí wa ní èdè òyìnbó, Queen's English ló bá a sọ̀rọ̀ ló fi kí wa pé wọn àgbọ́. Ṣùgbọ́n ìyẹn jẹ́ èdè abínibí wọn tí wọ́n ń lò, ó jẹ́ kó tètè lọ síwájú. Àwa a ò. Nígbà tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tèmi lọ, a máa ń kọrin. Ọ̀pọ̀lọpọ̀ orin tí wọ́n kọ́ wa ní èdè Yorùbá ni. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò, àwọn ọmọ wa sí wọn mọ nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Òun yẹn ti jẹ́ ká mọ̀ yìí pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀, ó wà ní orin yẹn. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀, ó wà ń bẹ̀. Ẹ máa kọ ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú ó sì ní gbogbo ìlà máa kọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sì náà mọ̀ ìyá wọn, wọ́n gbá ìyá wọn létí gan. Àti kékeré náà ti kọ́ wa ń gbà yẹn pé o ò tiẹ̀ gbọ́dọ̀ wo ojú ìyá rẹ̀ àbú bàbá rẹ̀, ó wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀, ó dojú bolẹ̀ ni tí wọ́n ti ṣe kọ́ wa ni. Gbogbo yẹn la yọ kúrò. Ara wàhálà táwọn ológun dá sí wa lọ́rùn òun nìyẹn.
Ẹ rí i pé nígbà tí wọ́n dá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ sílẹ̀, ó yẹ pé wọ́n ti bí èmi náà gbà yẹn. Wọ́n kàn tán ṣe ni wọ́n ti rí i pé lẹ́yìn ọdún àwọn tó lọ́pọlọ ni wọ́n ṣèjọba lélé wa lórí. Èmi ti ṣe igbákejì adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́yọ̀ọ́ State rí. Tó bá lo Hansard tó ń pè ní àkọsílẹ̀ tó wà ń bẹ̀, ẹ rí i pé gbogbo àwọn aṣojú kọ̀ọ̀kan tó sojú àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn tó lọ́pọlọ ni. Ẹ lè rí riffraff ńbẹ̀, ẹ lè rí oní 419, oní cocaine, oní drug, ẹ lè bá wọn bẹ̀. Tẹ́ bá wò, tẹ́ bá kà á ní o mọ̀ ẹ nǹkan tó ń jáde lẹ́nu àti nǹkan tó ń ṣe ń gbà yẹn ó yàtọ̀ sí nǹkan tá a ṣe ń sìn. Ẹ kí n fi lápẹẹrẹ, nígbà tí wọ́n dá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ sílẹ̀, wọ́n ti ronú pé àwọn bá jáde lẹ́yìn ọdún 6, níbo la kó wọn sí? Bá lọ establish eléyìí tá à ń pè ní secondary modern school. Wọ́n sọ pé lẹ́yìn ọdún 3, mo làwọn tó kọ́ àwọn ẹ̀ sí. Wọ́n rò pé, ah, ẹ wá o, máa lọ dá School of Agric sílẹ̀ àti Technical College. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa tó ń lọ sí university in the 60s and 70s, gbogbo náà lọ School of Agric, gbogbo náà dé School of Agric. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n tiwa tó wá lọ sí university, kó pẹ́ lọ sẹ́kọ̀ọ́, lọ sí modern school. Báwo tiẹ̀ lọ, gbogbo náà lọ modern school. Wọ́n tó wá di perm sec, tó di minister wọn, ọpọlọ wà, wọ́n ronú kó ọmọ yẹn tó jáde pé níbo làwọn ó kó wọn sí. Ṣùgbọ́n àwọn ológun ò ní ronú yẹn. Fún ọ̀pọ̀ á ní jàǹdùkú sí nígbà tẹ́ ìbí tẹ́ máa kọ́ ọmọ sí tó bá jáde tán, báwọn jàǹdùkú ò ṣe ní wà. So ẹ wá wò ó sìn, ẹ wo táwọn ológun dá sílẹ̀, gómìnà mélòó ló ronú pé àwọn tó wà ní school wọ̀nyí tó bá jáde, ń bolówó kó wọn sí nísìn? Èèmọ̀ lu tẹ́yìn ti wá, but ní state tèmi ti wá ní Ìbàdàn, tẹ́ bá mọ Ìbàdàn dáadáa, yàtọ̀ fún school tí Awólọ́wọ̀ ti dá sílẹ̀, bóyá kọ̀ọ̀kan sí Bọ́lá Ìgè fi school, wọ́n ti pé gómìnà Ládọjà, òun náà try there, but wọ́n bá náà láti dá school sílẹ̀ sí. Tẹ́ bá dúró ní abẹ́ bíríìjì Ìwó Road, báwọn ẹ̀dá rẹ̀ ìyẹn wọ́wọ́ left, ọwọ́ àlàáfíà yín tẹ́ fi dé toll gate, ẹ lè rí new public schools lọ́yọ̀ọ́. Gbogbo àwọn new areas ẹ tẹ́ máa dọ́nà, tẹ́ àwọn school tí wọ́n ti IDC, ìjọ Ìbàdàn District Council, àwọn school tẹ́ máa rí, ẹ wọ́n bẹ yẹn, distance of about 15 kilometres tẹ́ fi máa dé toll gate, ẹ lè rí new school pé ilé tí ìjọba mi ìdálẹ̀ lélẹ̀. Gbogbo àwọn new development develop areas yẹn, ẹ lè rí nǹkan kan tó jẹ́ ti public. Ẹ lè rí new hospitals. Yàrá tó tàtà àwọn ti gbà yẹn, wọ́n ti rò pé tí development bá lè rí ayé, ó yẹ kó school báyìí ló yẹ kó wà ń bẹ, hospital báyìí ló yẹ kó wà ń bẹ. Kò sí yẹn mọ́, kò tí ò nù yẹn mọ́. Tẹ́ bá lọ sí olúùlú Nàìjíríà lọ́wọ́ bá báyìí, tẹ́ bá ń bọ̀ láti airport, tá fẹ́ wọ inú ìlú, ẹ̀yin ẹ wò láti géètì Àbújá tẹ́ fi máa lọ sí Game Village ní o, wá sí Apó ní o, nílẹ̀ dé tẹ́ fi máa dé Gàkí, ẹ wo public school mélòó lẹ fẹ́ rí mbẹ́? Kò sí. Public hospital wo ló wà mbẹ́? Kò sí. Kò sẹ́ni tó ronú fún wa mọ́. Àwọn yẹn gbà yẹn dẹ̀ ní tán ṣèrò tán ronú yẹn, wọn kì í ṣe oúnjẹ kí wọn kì í ṣe jẹgúdújẹrá. Mo ń kà wọn, mo wá dìsọ́ báyìí pé Chief AMA Akinloye, àwọn ni Minister of Local Government under Awólọ́wọ̀ gbà yẹn. Àwọn náà dá Bódìjà housing estate sílẹ̀, kò ní a single plot ara ẹ̀ ń bẹ̀. Akínlóye kò ní one plot tẹ́lẹ̀ pé ilé Akínlóye, pé ilé Akínlóye gbogbo Bódìjà yẹn, òun dẹ̀ ní minister lọ́kàn tó ń dàbẹ̀ yẹn lẹ. Chief Ọ̀ṣuntókun as a minister, ilé kan tó ní gbogbo Bódìjà yẹn bó ṣe tóbi yẹn tó yẹn ní Ọ̀ṣuntókun Avenue. Premier wa, bàbá Awólọ́wọ̀, yàtọ̀ fún ilé kan tó wà lókè Àdó, ẹ sọ fún mi lémi tuntun ní gbogbo Ìbàdàn, òun dẹ̀ ní premier. Chief S.L. Akíntóyè ò tiẹ̀ lẹ́yọ kankan, kò tiẹ̀ nìkan, ó dẹ̀ ṣe premier ọdún 7, kò ní a single house. Ẹ̀ẹ̀kan tó kọ́ sí Ògbómọ̀ṣọ́ gan, pákó ni wọ́n fi ṣe decking ẹ̀.
Kò dàbí ìsìn tí èèyàn bá jẹ local government chairman lásán, gbogbo àdúgbò, gbogbo street yẹn ò ní gbogbo ẹ̀. Àwọn yẹn wá ṣiṣẹ́ ní orúkọ náà wá, orúkọ náà wá bá. Chief S.L. Akíntọ́lá kò ní a single house gbogbo Ìbàdàn. Òun dẹ̀ ní premier láti Badagry tó fi dé Asaba. Bàbá Awólọ́wọ̀ ní premier láti Badagry tó fi dé Asaba. Ẹ wá compare, kẹ́ contrast sí, kẹ́ wo àwọn, kẹ́ wá compare pẹ̀lú àwọn tí ẹgbẹ́ wọn sígbè ara wọn. So àwọn ológun ń tán dálẹ̀ pọ̀ ní sọ pé kò sí ìyànjẹ tàbí àjẹbánu, wọ́n pè corruption láyé tiwọn, but tó wà minimal. Bàbá wa ṣe Bọ́lá Ìgè, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn, wọ́n ní láyé àwọn olóṣèlú, àwọn bàbá wa táwọn yẹn, corruption táwọn ológun pariwo ńgbà yẹn pé teaspoon náà fi ń jalè ńgbà yẹn. Ńgbà tí àwọn ológun dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo shovel, wọ́n fi ń go. Ń bòyá àwọn ológun bá tún translate into payloader wọ́n fi ń jí ẹ̀rọ kan tó ń pè payloader, ẹ̀ mọ̀ bá bàbá ẹ̀ pè ní Yorùbá, wọ́n fi ń kó nǹkan. Ta ló kọ́ sọdún 8? Ta ló wà ní ibẹ̀ nísìn tí olórí wa ń sìn tó wá kọ́ lọ́njẹ́ kó náà parí tiẹ̀ láyọ̀ tó wá parí ní lógún, ó sì ṣe 16 years nínú 22 years. Ẹ yọ kúrò ọwọ́ lọ́wọ́ yìí sọ òun lòun Jacob. Ah ah, mindset ẹ sì wà ń bẹ̀, mindset yẹn ó sì wà ń bẹ̀ pé kí ni ẹgbẹ́ àfẹsíbà gbọ́dọ̀ ṣe ẹfẹ́ ẹ̀kọ́ láti ronú pẹ̀lú ẹ̀. Mo sọ fún pé àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n sọ pé àwọn tó wà níbi tán kò sàn tó bá ṣe tán mo lákò wọn lọ, kò sẹ́ni tó ronú yẹn mọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.